Evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. President Bola Ahmed Tinubu has directed the National Agency Management Agency, NEMA, to provide immediate assistance to victims of the devastating flood in Maiduguri, the Borno State capital. The flood, described as the worst in the recent decades, has placed thousands of residents and affected critical facilities such as the post office and the Maiduguri Teaching Hospital. In a statement issued today by the Special Advisor on Information and Strategy, Bayo Onanuga, to the president, the president expressed deep concern over the disaster triggered by the overflow of the Alau Dam and extended his condolence to the government and the people of Borno State, particularly families who have lost their livelihood. Meanwhile, security chiefs are presently giving updates on the security situation in the country. The event, chaired by Chief of Defense Staff, CDS, General Christopher Musa, is holding at the Defense Headquarters in Abuja. Present at the event are the representative of the Chief of Army Staff, representative of Chief of Naval Staff, representative of Chief of Air Staff, and the representative of Inspector General of Police. The Controller General of the Nigerian Immigration Service, Kemi Nandap, and Controller General of the Nigerian Correctional Service. Also in attendance are principal staff officers from Defense and Service Headquarters. Report says the Chief of Defense Staff, Service Chief, and the Minister of State for Defense were last week in Sokoto State on the directive of the President to assess the troop operation following the resurgence of banditry in the state that led to the death of a traditional ruler. In another development, the newly appointed controller of the Nigerian Correctional Service, Ahmed Abdul Usman, has officially assumed his role as the 23rd controller of the Correctional for Katsina State. According to a statement from the Katsina State Command Public Relations Officer, ASC Najib Idris Kunduru, the former handover ceremony took place at the command headquarters in Katsina. He also said that the outgoing controller of the Correctional Service, CC Muhammad Abdulmumin Haruna, had been transferred to take over as the controller of the corrections in Jigawa State Command. The incoming controller of the correction, Abdul Ahmed Usman, is a seasoned and experienced officer who served in various formations within the service before his deployment to Katsina State. On the foreign scene, authority in India, northeastern states of Manipur, have imposed an indefinite curfew and blocked internet access following student protest against a new surge in the ethnic violence that has rocked the region for more than a year. Today, a notice from the state Home Ministry ordered all internet and mobile data services to shut off for 5 days to bring the latest unrest under control. Report says at least 5 have been killed as ethnic violence flares in India Manipur. A curfew was imposed in 3 districts of Manipur, while the state government said that the internet and the mobile service will be suspended until Sunday in order to curb misinformation and hate speech that could trigger more violence. In the world of sport, Luton Town manager Rob Edwards has revealed the reason behind the club decision to sign Victor Moses. The actor announced the signing of the former Nigerian international On a free transfer today. Moses last played for Russian giant Spartak Moscow. The 33 years old left Spartak Moscow at the end of last season following the expiration of his contract. Edwards stated that Victor Moses is one they have been talking to for quite a while, adding that he had trained with the team last week and played 60 minutes in a behind closed door game. Moses spent the majority of his career in England, playing for clubs like Wigan Athletic, Chelsea, Liverpool, West Ham United and Stoke City. The winger also had a short stint in Italy with Inter Milan. And that ends the Carnival Radio News Update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ wa. Àkójọpọ̀ ìròyìn lámúwá sétí gbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ààrẹ Bọ́lá Tinubu ló ti pàṣẹ lóníwàràǹṣeṣà fún àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ yìí láti pèsè àwọn nǹkan ìdẹ̀kùn tó ń ti amáratuni fún àwọn olùgbé ìlú Maiduguri nípínlẹ̀ Borno tí wọ́n ṣe bẹ́ẹ̀ lùgbàdì alágbára nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó wáyé nípínlẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí nípínlẹ̀ ọ̀hún ló jẹ́ eléyìí tó burú jùlọ tó ti ṣẹlẹ̀ tí yóò sì wáyé, níbi tí omilẹ̀ngbẹ̀ àwọn èèyàn àwọn aráàlú ti di aláìnílé lórí, táwọn dúkìá tíjọba pèsè fúnlùú náà sì tún faragbá níbẹ̀, níbi tá a ti rí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ṣègùn tìlú Maiduguri àti ilé ìfìwéránṣẹ́. Nínú ọ̀rọ̀ tí olùdámọ̀ràn sí ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti jẹ́ kó di mímọ̀ lónìí fáwọn oníròyìn, níbi tó ti ṣe lálàyé wípé inú ààrẹ Bọ́lá Tinubu ni kò dùn rárá sí ìṣẹ̀lẹ̀ burúkú náà, tó sì ti wá ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn èèyàn ìpínlẹ̀ Borno àti ìjọba pẹ̀lú àwọn tí mọ̀lẹ́bí wọn bá ìṣẹ̀lẹ̀ náà rìn, tó fi mọ́ àwọn nǹkan tí wọ́n fi ń wá nǹkan láti fi mú ọwọ́ lọ sẹ́nu kú àmúmọ́ra èyí tí ẹ̀kún omi náà tó mú bá wọn. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, adarí tuntun fún àjọ tó ń ṣe àmójútó àwọn ọgbà àtúnirọ̀ nílẹ̀ wa ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà 23 fún àjọ náà nípínlẹ̀ Katsina. Ìkéde yìí ló jẹyọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún àjọ tó ń rí sí fún àjọ tó ń ṣe kò kárí àwọn ọgbà àtúnirọ̀ nípínlẹ̀ Katsina, ASC Najib Idris Kunduru, èyí tó fi léde fáwọn oníròyìn lẹ́yìn tí ọ̀gá àgbà tuntun náà ti ṣe Ahmed Abdul Usman gba ikúdà ìṣàkóso lọ́wọ́ ẹni tí ó ń fi ipò náà sílẹ̀ lólú iléeṣẹ́ àjọ náà tó wà nílùú Katsina. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé Mohammed Abdulmumin Haruna tó ń fi ipò ọ̀hún sílẹ̀ ni wọ́n ti gbé lọ sí ẹ̀ka àjọ náà míì tó wà nípínlẹ̀ Jigawa. Alákòóso tẹ́lẹ̀ fún ọgbà àtúnirọ̀ ní ìpínlẹ̀ Katsina tó ń fi ipò náà sílẹ̀, Mohammed Haruna, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún fún ìfọwọ́sowọ́pọ̀ wọn fún àsìkò tó lò gẹ́gẹ́ bí adarí àjọ náà. Bẹ́ẹ̀ ló wá rọ̀ wọ́n láti ṣe bákan náà fún ẹni tí òun fa ipò náà lé lọ́wọ́ lásìkò yìí kó lè ṣàṣeyọrí. Adarí àjọ fún ọgbà àtúnirọ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Katsina, Ahmed Abdul Usman, ló ní ìrírí tó kún kẹ́kẹ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́, tó sì tún ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adarí àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Adamawa kó tó di pé wọ́n ta ní àtakò Wá sí ìpínlẹ̀ Katsina láti wá máa darí àjọ ọ̀hún bákan náà. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn. Ẹ kú iṣẹ́ látàárọ̀, àsìkò ìgbìyànjú. Ọlọ́run bá mi Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí a bá ti ń lọ lé. Kò ní jù báyìí lọ, ó di lábọ̀.